Ó shock wọn bá kan orí tẹ́ka pé.
Ṣe rí nígbà míì, the way tí Ọlọ́run máa ń gbà operate kò kí ń yé àwa èèyàn. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan dáadáa téèyàn bá ṣe, àwọn èèyàn téèyàn ràn lọ́wọ́ tí wọ́n ń ṣàdúrà fún yàn wípé kọ́lọ́run túbọ̀ máa gbé ẹni ẹ̀ ga, kọ́lọ́run túbọ̀ máa gbé sókè, kọ́lọ́run má rẹ̀ wálẹ̀, lọ́pọ̀lọpọ̀ ìgbà míì, ó ṣeé ṣe kọ́lọ́run má gba àdúrà yẹn lórí èèyàn tó ṣoore yẹn, ó jẹ́ lórí àwọn ọmọ ẹ̀ tàbí àwọn ọmọ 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 ẹ̀ tàbí àwọn ọmọ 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 ẹ̀ lọ́lọ́run ti máa gba àdúrà yẹn. Àwọn ò dẹ̀ ní mọ̀ wípé àwọn iṣẹ́ dáadáa kan tí bàbá wọn tàbí bàbá bàbá wọn tàbí bàbá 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 wọn tó ti ṣe sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, òun làwọn ń jọlá ẹ̀ lénìí, and vice versa ni o. Ìgbà míì, àwọn iṣẹ́ ẹbí tí èèyàn kan ti ṣe sílẹ̀, ẹ̀gbọ́n tó lọ ń sọ nu Bíbélì wípé òun máa ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ni. Àwọn iṣẹ́ ẹbí, àwọn nǹkan tí ò dáa tí àwọn òbí míì tán ti ṣe sílẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwọn ọmọ wọn, àwọn ọmọ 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 wọn, wọ́n sì ń kéré ẹ̀, wọ́n sì ń kẹsàn ẹ̀ títí lọ dòní. Ṣe rí gbogbo àṣàmọ̀ tí mò ń pa yẹn nítorí Ọ̀gá Bello ni, ìyẹn bàbá wa Adébáyọ̀ Sàlámì. Mo ti gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn actors tí wọ́n máa ń sọ̀rọ̀, most of àwọn actors tí máa ń gbọ́ tí wọ́n dẹ̀ máa ń sọ ipa tí bàbá yẹn ń kó nílé ayé àwọn, tàbí wípé bí àwọn ṣe pass through Ọ̀gá Bello nígbà tí àwọn ṣẹ̀ ń dìde bọ̀. Mo ti wo oríṣiríṣi interview bẹ́ẹ̀, mo dẹ̀ ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn actors. Ṣùgbọ́n kí n tó continue, mo rí clip kan tó confirm lóòótọ́ wípé that man called Adébáyọ̀ Salami is indeed a father to many. Kì í ṣe àwọn ọmọ téèyàn bí nìkan ṣo lèèyàn máa ń jẹ́ bàbá fún. Èèyàn máa ń jẹ́ bàbá fáwọn ẹlòmíì gan téèyàn ò mẹ́ni tó ṣu wọ́n, ṣùgbọ́n téèyàn máa ṣe bàbá fún wọn. So fídíò kan tí mo rí nírọ̀lẹ́ yìí, ó confirm gbogbo ohun táwọn èèyàn ń sọ dáadáa nípa Adébáyọ̀ Salami, ìyẹn Ọ̀gá Bello. Gbogbo wa la mọ̀ òṣèrébìnrin Tọ́lá Ọládòkun. She's a great actor pẹ̀lú oríṣiríṣi films, oríṣiríṣi roles tí wọ́n ti play. Tọ́lá Ọládòkun, àwọn ni ìyá Jennifer nínú Jenifa's Diary. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn ná, kí n wá sọ̀rọ̀ kan àbí méjì lórí ẹ̀. Mò ń padà bọ̀.
Òní fàìsàn ló gbà, òní fàìsàn ló gbà, àlàáfíà tó ẹ. Gbogbo tí àìsàn bá sápamọ́ sí, Ọlọ́run abẹ́ ìwé, Ọlọ́run abẹ́ ìwé sàn. Wàá wá máa rí jẹ, wàá máa rí mu, wàá máa rí lò, wàá máa rí lò. Gbogbo tó bá dáwọ́lé a máa yọrí sí. Ó ti lè kọ́ láì tó tàwọn ọmọ yà jù bẹ́ẹ̀ lọ. Òní pàdé lé nìyẹn tẹ́ni ti kà ìgbà òní ká tiẹ̀ wá báyìí. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Èyí tó máa sọ tó máa bára yín, Ọlọ́run yóò sọ. Èyí tó máa sọ fáráyé tó máa dùn mọ́ ọ́nù, Ọlọ́run máa yóò sọ. Ṣe máa rí nìyẹn. Láhàúlà. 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 In Jesus' name I pray. Amen. On behalf of myself, 50,000 naira. On behalf of EP, 50,000 naira.
Ó shock wọn bá kan orí tẹ́ka pé.
That was quite emotional. Tẹ́ bá notice, ẹ rí wípé Màmá Tọ́lá Ọládòkun was actually crying. Ó fi hàn wípé ó wà surprised wípé òun lè wà celebrated. Location film kan ni wọ́n wà. Location film kan ni wọ́n wà. Ọ̀gá Bello wà ní location yẹn, Tọ́lá Ọládòkun wà ń bẹ̀ and so many other people. Ọjọ́ yẹn tàbí ọ̀kan nínú ọjọ́ location yẹn wá bọ́ sọ́jọ́ birthday Tọ́lá Ọládòkun, and you could see how Ọ̀gá Bello was heartedly praying for her. At a point, she got emotional and she started crying. Ọ̀gá Bello wá fi mọ́ nípa gbígbàdúrà fún nìkan, ó tún wá promise wípé àwọn máa fún un ní ₦50,000 personally fún birthday wọn. Wọ́n tún promise another 50,000 kan, mi ò rán, mi ò mọ on behalf of àwọn tí wọ́n fi promise yẹn, ó jẹ́ 100,000. Ordinarily, àwọn ọ̀gá míì, ah ok, ah, wọ́n lè ní birthday ẹ, ah, pẹ̀lẹ́, báwo ni, Ọlọ́run á dá ẹ sí o, and that's all. Ọ̀gá mi gan ò tiẹ̀ ní ṣe bí ipá àwọn rí.
Ṣùgbọ́n láì ro tìyẹn, Ọ̀gá Bello celebrated her, prayed for her and also blessed her with money. No wonder tí àwọn ọmọ Ọ̀gá Bello tí wọ́n ṣe ń ṣe dáadáa nínú film industry lónìí. Tí wọ́n bá fẹ́ dárúkọ àwọn èèyàn nínú film industry, tí wọ́n fẹ́ dárúkọ, wọn ò lè dárúkọ èèyàn márùn. Ṣé márùn gan ò ti pọ̀ jù? Wípé àwọn tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí nínú film industry ní Yorùbá segment, wọn ò lè dárúkọ èèyàn márùn kó má dárúkọ Fẹ́mi Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe jẹ́ wípé wọn ò lè dárúkọ àwọn director ní Yorùbá segment of Nollywood lónìí, àwọn director tó ń ṣe dáadáa, tó ń ti direct film tó láàmìlaka, tó make sense, kó má dárúkọ Tọ́pẹ́ Adébáyọ̀. Wọn ò dẹ̀ lè má dárúkọ àwọn production managers kó má dárúkọ Sodiq Adébáyọ̀. Gbogbo àwọn tí mo sọ yìí, ọmọ Ọ̀gá Bello ni wọ́n. Ṣàṣà àwọn àgbààgbà actors ni wọ́n ní irú àǹfààní tí Ọlọ́run fún Ọ̀gá Bello, tó jẹ́ wípé up till now, Ọ̀gá Bello gan fúnra ẹ̀ is still doing wonder on screen, ká má ṣe wá sọ àwọn ọmọ wọn. So a lè sọ wípé ọlá ìwà tí Ọ̀gá Bello tí wọ́n ti hù, òun làwọn ọmọ wọn ń jẹ. I will give you like three instances, àwọn interviews tí mo ti wò táwọn èèyàn ń sọ nípa Ọ̀gá Bello wípé wọ́n kó èèyàn mọ́ra gan. Some years back, nígbà tó Ọ̀gá Bello ṣe 50th birthday, táwọn actors tí wọ́n péjọ, tí wọ́n celebrate wọn, K1 The Ultimate was there, King Wasiu Ayinde Marshall. Nígbà tí K1 bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, he mentioned wípé many people may not know wípé òun jẹ àǹfààní púpọ̀ lára Ọ̀gá Bello, and many people may not know how close he is to the Adebayo Salami's family. Ó wá ń dárúkọ àwọn ọmọ Ọ̀gá Bello, kò tiẹ̀ ń ṣerú àwọn Fẹ́mi Adébáyọ̀ o, àwọn tó ju Fẹ́mi Adébáyọ̀ lọ táwọn jọ máa ń roll nílé Ọ̀gá Bello ńgbà yẹn. He said he lived with the family because of his passion. Apart from music, he also has passion for the film industry. So ó ní òun gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà lọ́dọ̀ Adébáyọ̀ Salami, nílé Adébáyọ̀ Salami. So that is to tell you wípé bàbá yẹn ò rí àwọn ọmọ tiẹ̀ nìkan gẹ́gẹ́ bí ọmọ. Apart from Adébáyọ̀ Salami, this recent interview tí Bíọ́lá Adébáyọ̀ tó ṣe fún this actor Tito Harrison, Tito Harrison also mentioned it nínú interview yẹn wípé Adébáyọ̀ Salami, Ọ̀gá Bello, wọ́n ṣe òun láǹfààní púpọ̀ púpọ̀, that there was a time he was practically staying with him nílé wọn. Tẹ́ bá lọ wo interview yẹn, ẹ rí wípé Tito Harrison ó sọ bẹ́ẹ̀. Ó ní pé àwọn pọ̀ gan nígbà yẹn táwọn máa ń pàdé nílé Ọ̀gá Bello, tó jẹ́ most of àwọn gan káṣà sọ pé àwọn ò níbi táwọn lọ, ilé Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello làwọn máa ń wà tó máa máa bọ́ àwọn. Ó nígbà tó tó stage kan, ojú bẹ̀rẹ̀ sí ní ti òun, òun ò wá lọ síbẹ̀ mọ́. Ó ní the next time tí Ọ̀gá Bello róhun náà, ní kí ló dé tó o dẹ̀ yọjú sí mi mọ́ láti olóhùn wá ń sọ pé àwọn ti pọ̀ jù ń bẹ̀ yẹn, òun dẹ̀ ń wò pé à ń kó ìyọnu bá yín financially. Ó ní bàbá yẹn wá nínú kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó di méjì, àbí? Kunle Afod also granted one interview recently, bíi 2-3 days ago. Òun náà sọ ń bẹ́ẹ̀, ó ní good 7 years lòun fi gbé nílé Adébáyọ̀ Salami, 7 years lòun fi gbé pẹ̀lú Adébáyọ̀ Salami. Ó lóun dàgbà sẹ́nu iṣẹ́ tíátà with the likes of Fẹ́mi Adébáyọ̀ àti gbogbo àwọn ọmọ Adébáyọ̀ Salami, àwọn jọ dàgbà papọ̀ ní nílé Adébáyọ̀ Salami. So many, mélòó la fẹ́ kà? Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ Prince Jídé Kòsọ́kọ́, á rí nǹkan dáadáa sọ nípa Ọ̀gá Bello. Ẹ béèrè lọ́wọ́ Màmá Àwẹ̀rọ, wọ́n á rí nǹkan dáadáa sọ nípa Ọ̀gá Bello. Ẹ béèrè lọ́wọ́ Tóyìn Adégbọlá, aṣẹ́wó tó re Mẹ́kà. Adébáyọ̀ Sàlámì gan ló sọ ọ́ di aṣẹ́wó tó re Mẹ́kà, torí Adébáyọ̀ Sàlámì ló ṣe fíìmù Aṣẹ́wó tó re Mẹ́kà. Inú fíìmù yẹn ni Tóyìn Adégbọlá, aṣẹ́wó tó re Mẹ́kà, ló ti di star, tó fi di orúkọ tí gbogbo èèyàn ń pè aṣẹ́wó tó re Mẹ́kà, aṣẹ́wó tó re Mẹ́kà lénìí. So Ọ̀gá Bello has done very well fún ọ̀pọ̀lọpọ̀ àwọn actors, regardless ẹni tó bí wọn. Ara reason nìyí táwọn ọmọ tiwọn náà tí wọ́n fi excel nínú iṣẹ́ tíátà yìí. This video tí mo rí nípa bí Ọ̀gá Bello ṣe celebrate Tọ́lá Ọládòkun yìí, ó surprise mi gan, ó dẹ̀ encourage mi wípé kéèyàn má máa look down on anybody. Ọlọ́run á túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí bàbá yẹn, Adébáyọ̀ Salami. I also had an encounter with him. Kò ń ṣe face to face encounter. I called him on the phone lọ́jọ́ kan, that should be last year. Mo fẹ́ find out nǹkan kan. Bí mo ṣe dárúkọ mi, "Olúfẹ́mi Omilani lórúkọ mi, sà," kíá ló sọ pé, "Ah, Omilani, Omilani, Is it the family of Baba Moses Omilani Egunlétí?" Ah, mo ní bẹ́ẹ̀ ni sà. "Ah, bàbá ń kọ́, báwo ni, ṣàlàáfíà náà wà? Má bá mi kí wọn." Wọ́n wá ní, "Ṣé ọmọ wọn gangan ni ẹ́ ni?" Mo wá ní, "Ẹ bẹ́ẹ̀ ni sà, ọmọ wọn náà ni mí, ṣùgbọ́n ọmọ àbúrò wọn ni mí." Wọ́n ní, "Ah, that's fine. Ẹ bàbá yìí náà ni wọ́n nìyẹn." Wọ́n bá mi sọ̀rọ̀ gánjọ́ yẹn bí ẹni wípé àti mọ́ra rí tipẹ́. Gbogbo nǹkan tí mo dẹ̀ need láti béèrè tí mo béèrè lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ ni wọ́n sọ èyí tí wọ́n lè sọ fún mi. Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí yín sà, Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello. Kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tẹlẹ̀ gbó kùṣàkùṣà, kẹ́ ẹ fọwọ́ pawó, kẹ́ ẹ fèrègì jòbì. Ire o.